A máa ríra wọ́n náà wọ́n. Ló máa mọ èèyàn tó ń pè ní ká ṣé pé mo kọ ká sórí lẹ́ẹ̀mẹ́ta. Èmi kan of Africa. Ìjọ tẹ́mi àti ẹ bá tún pàdé tí mo gán ẹ ṣòkòtò. Ìjọ tẹ́mi àti ẹ bá pàdé tí bá gán ẹ ṣòkòtò tí mo gán ẹ báyìí wọ́n náà wọ́n ìṣàlá. Wàhálà, a máa jà ní station ni. Ó wọn sàn, a máa jà wọ́n ní station ni.
Ó lè jà, ó lè jà bí.
Tí bá mú ya ẹ níjọ́ tí bá mú ya ẹ, a máa jà wọ́n ní station ni. Ó wọn sàn. Kémi Gẹ́sàrí lèmi ó bẹ́ mi lẹ́kọ̀ọ́ ni ó mọ̀ kọ́ mi kó àwọn ọ̀gá lè kó mọ̀ kọ́ mo kó ni wọ́n ṣé mo kó sọ́dá wá ni ṣé mo pátá wọ̀ àti
Lójú ayé ìgbàgbọ́ Ọlọ́run. Ee, Portable, wọ́n fẹ́ ṣe ọ̀run máa sọ́kú lójú ayé lójú ẹ̀mí.
Tí bá ń Ìyẹn ìwọ síkìn, ìwọ, ìwọ.
Me and you, 8 o'clock, you come like to gate.
Tí bá mú ya ẹ.
Yes, bẹ̀rẹ̀ lọ sọ, ebi àti ẹ, ọ̀nà wọ.
Má bẹ̀bẹ̀ o. See, you fit dey play my music, may no love me, Ogun kill you.
Apá ẹ̀mí kà.
I thought you may play my music, àbólórí burúkú ni ẹni. Okay, because of now you don play my music, now I don forgive you. Àbólórí burúkú ni yẹ.
Ọmọ ẹ, owó tó ṣe, àwọn àbẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ, àfọwọ́dájọ́ ni.
Ele filẹ̀, ìwọ ṣògo òṣì.
Ológun owó ni ẹ, you are ritualist.
Ìwọ ológun òṣì.
Ológun owó kókó Ó ṣògùn owó, ó tún sọ náà kó ṣògùn owó, ọ̀ ní sense.
Ológun òṣì. Olórí burúkú, ìwọ àparò.
Àwọn fans ẹ̀ tẹ̀lé wọn ní brain. Ọmọ ẹ tó bá yá, ọmọ àbẹ̀rẹ̀ ọmọ ẹ, àfi wọn dájọ́ ni. Èmi sọ fún ẹ, tó bá gbọ́ sọ̀kọ́ lọ́tọ̀, ògùn owó ló ṣe, ẹ, ológun owó ni ìyá rẹ, àwọn ọmọ ẹ tó bá yá, mo fọ́ náà búra, máa bẹ̀rẹ̀ wọn.
Ìyẹ́ ò ní jẹ́yàn.
Àjẹ ògùn tèmi Tápẹ́ ológo lóòótọ́, èkí kan náà àwọn mẹ́rin kò ti mọ blue.
Ìyẹ́ ò ní jẹ́yàn.
Àbí àbúrò rẹ̀, àwọn ọmọ ẹ ò ní jẹ́yàn. Ọwọ́ ẹ, àpáta wà lọ́wọ́
Ṣọmọ yẹn school táwọn ọmọ mi ń lọ ní ṣọmọ yẹn owó school tí mò ń san ní olórí burúkú. Ó wà responsible na useless father. Useless father àríkà.
Wọn bí ìyá rẹ̀ máa kà sí ẹ̀.
Lórí burúkú ìyá ẹ̀
Ẹni kọ́mọ́dì máa bá ayé rẹ̀ jẹ́ lórí àpò ìwọ ọ̀kẹ́ ológun owó táwọn ọmọ ẹ̀ tó bá yá máa bèrè àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ̀kan wọ́n fi wọ́n dájọ́. Ọ̀ bí ìyá rẹ̀ ajẹ́ ogún tèmi wọ́n ṣẹ̀dọ̀ rí ó yá wọ́n rí ọ̀pá ìwọ kiri wọ́n lógun owó ọ̀yàn sọ̀rọ̀ kiri.
Ìyá ẹ̀ èlò ló ní?
Ritualist náà sọ̀rọ̀, ritualist náà sọ̀rọ̀, ritualist kò ní dáa fún ẹ.
Ọmọ ẹrú.
Sówó náà ló ná ni. Ológun owó ni ẹ, you are ritualist.
Ìyá ẹ̀ ò ní jèrè.
Ritualist náà dey go ẹ ológun owó ni ẹ, ogun máa pa ẹ ni ẹ ọ̀dájú àti.
Lọ́sọ̀gùn òṣì, olórí burúkú DJ Chicken lọ́sọ̀gùn òṣì. Ọmọ ẹrú lọ́sọ̀gùn òṣì.
Ọmọ ẹ, ọmọ ẹ.
Olórí burúkú ni ẹ.
Àwọn family ẹ.
Wọ́n bèèrè ṣé ìwọ tó yẹ pé àtọ̀ ò lè dán mọ́mọ́? Ìwọ tó yẹ pé àtọ̀ ò lè dán mọ́mọ́? Ṣé o rántí ọmọ kan tó bí láyé ẹ, only one pikin, o ò tún gbà á. Ọmọ ẹ gan o mọ̀ bóyá ọgbọ́n ló ní.
All your pikin wey you born, na you get them.
Nàmíkàtà Olórí burúkú ni ẹ, gbogbo ọmọ tí kàbá bí ìkà ló bí.
I get them.
O wọn òkú fẹ́ pẹ́ sáàbọ̀ lọ́fẹ́ bá tìyá láyé ẹ̀jẹ̀ ni àbó o fẹ́ rìn lọ ní lóye àbúfẹ́ kọ́ sì yẹ lóye ẹ̀ ni.
Ah, kò
Ṣó yá wẹ̀rẹ̀ ni ìwọ bàbá?
Ìyàwó rẹ̀ kọ̀tún tọ́ọ̀ gbọ́ ọmọ rẹ̀ ńkọ́.
Ìwọ náà lódò, ṣèbí ìwọ lódò, ìwọ lódò, ok, ìwọ náà lódò fẹ́ second third. Olóyìn burúkú kú sẹ́gbó ẹ lódò gbogbo wọn lóyún. Olóyìn burúkú aláyé bàjẹ́ fẹnu dóbò. Gbogbo àwọn ọmọ òbó industry yẹn náà bóyá ń fẹnu dó wọn nìyẹn.
Jẹ́ kó máa mi jà,
ẹ kọ́ńtẹ́ẹ̀tì lọ́mọ náà wá ṣe wà ló ti dó wọn. Olórí burúkú content lọ́ máa gbé wá nu kó sí wọn.
Kò ní nàmọ́ ìwà yìí.
Àparò.
Àbúrò ọtí
You no fresh. See your tummy like balloon. Very useless
Ọtí ìwà rẹ̀ ọtí bá àbúrò mi. Ọtí mọ̀ pé ìwà rẹ̀.
Ẹwẹ̀ yín wèrè bí iṣu. Kò sexy. Ẹ̀yin ẹ̀ dàbí iṣu.
Ọmọ náà ọtí miss mi o, mo mọ̀. Òfin láti bá tó bá mi ṣe báyìí tó báyìí.
Orí ẹ̀ orí ẹ̀ your head dey like kola nut.
Ọtí miss mi gbàgbé. Mo kọ́ náà búra fún ẹ.
See your hair like kola nut.
Ọ̀ wọ́n kẹ̀. Mo mọ̀ wẹ́ kí mo wẹ́ kí mo Kí mo máa wẹ́ kí mo wẹ́ bí
See your hair like fowl. See your hair like fowl hair.
ẹni tí kó èrò kò lé àwọn wíṣíkì pa. Ajẹ́ wọ́n kẹ̀.
Thunder fire you.
Kéré náà ayọ̀ rẹ̀ kó méjì ní mí.
Ogun kill your generation. Tap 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 olórí burúkú. Ogun kill your generation ọmọ ẹrú tap tap tap.
Alimi ẹfun lálimi ẹ má sí mi o, ó fi mi pera àyẹ̀mọ́ ọ̀gá ẹ kò fi mi blow lọ, kò sí fọ sáàtì má sí na àtẹ́tì má sí na ká mọ ṣe é lọ náà wọ́n yá mi. Sáàtì ká múra wa dùn náà.
O ní jẹ́ èèyàn mi wà nú ẹni tó ń bẹ̀rẹ̀ sí tap tap tap. Bí yàn accept máa ṣe ebi ń pa ẹ́.
Ẹ̀ẹ́ mo gbà èyí tó lè Gbàgbé pẹ̀lú Ọlọ́run, mo ra Benz ọ̀ ní Benz ọ̀ Ọ̀là BMW ọ̀ ní sense, orí rẹ̀ ti bùrà ọ̀ ní orí rẹ̀ ti dàrú olójú ojú òtí ẹ̀.
Ebi ń pa ẹ́, ọmọ ẹrú. Ebi ń pa ẹ́.
Mo ra Benz, mo tata
That's my 12 cars, 12 cars mo ní.
Mọ́tò tó ra Mọ́tò tó ra yẹ.
Mọ́tò mélòó ló ní? I have 12 cars.
Ọ̀ ní sense.
Hello, I have 12 cars. Mọ́tò mélòó ló ní?
Ìwọ lọ fi tó kàkiri àgbáyé ayé kọ́lá mi lè tó ẹ̀pù ẹ tó wọ ẹ ẹ̀pù ẹ.
Eléyìí burúkú àparò.
Ọtún wa ọ ní jẹ́yàn mo tún dá Orúkú bàbá ẹ̀ ọ̀gá BMW tó bẹ́ẹ̀ sí mi.
Èmi ò help ara mi. Do you help yourself?
Ẹ́.
Ó ń dùn, ó wá ń ké o. Post your investment.
Ọ̀gbẹ́ni ó gbégbé
O nílé, o lọ́nà, o níta, o nínú, gbogbo nǹkan ló ní. O ilé òjèrè ẹ̀, ìta òjèrè ẹ̀.
Tó tún yàrá ìdí ẹ lọ ọ̀nà fún online ọlọ́mọ fún online ọmọ post ẹ̀ online orí sí àrí mi tó lè lọ́sẹ̀ yẹn kò ní dáa fún ọ.
Show me your passport. Show me your passport.
Kò ní dáa fún ìyá rẹ, kò ní dáa fún bàbá rẹ. Ọmọ fún online ọmọ post ẹ ẹ ẹ ẹ ìdàgbèsà orí ẹ ti dàrú àwọn kìsọ̀ rẹ ẹni the post kò ní dáa fún wa nínú rẹ.
Wo.
Ọmọ fún àwọn ọmọ ẹrú ẹgbẹ́ rẹ ọmọ bó fún àwọn ọmọ sáré kiri aláì ẹ tààsùn sẹ tààsùn bùkúta.
Wo. Ìyẹ́ ò ní déyàn.
Ọ̀ ní pa.
Fóònù wo ló lò? Show me your phone. Show me your phone.
Ẹ̀mí Alimi Alimi Alimi.
DJ Shiki, gbogbo nǹkan mo fi jù ẹ lọ.
Wèrè no be as they put money for. Hey. Life is
Ṣòro Lè sí màá ní.
Ọ̀gá ace.
Dọ́là pọ̀ lélẹ́yìí o.
Lẹ́lẹ́sì ọ̀gbẹ́ni account balance ẹ̀ gan ni kókó wàá bá mi Lẹ́kì.
O ní déyàn. Investment yẹn kọ́. Don't talk about investment.
Orí ẹ̀ ti dàrú ni wọ́n fọ́ ní.
After your account balance, o sọ pa investment.
Àwọn dọ́là tó kù ti jẹ ọ̀ ní sense ni ọ̀ àtúnyẹ̀ wa.
Ìyẹ́ ò ní déyàn. Wo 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 Sàámú tí mò ń lò. Sí my Sàámú.
Ló ń ṣí ẹ̀ ìyàwó mi wọ́n fún ìyàwó mi tó ń lo ìyàwó fún ìyàwó mi lọ́fẹ̀ẹ́ ni ọ̀ ní sense orí ẹ̀ ti dùn.
Wo. O ní déyàn.
Fún ìyàwó mi lọ́fẹ̀ẹ́ ni wọ́n fún mi lọ́fẹ̀ẹ́ ni ọ̀ ní sense ni ọ̀gbẹ́ni ojú ti là Ojú ti là wọ́n fi àlẹ́ pa ni náà.
15 lélẹ̀. Ìyá ẹ̀ ní déyàn. Europe mo wà.
Àmọ́ wọ́n tó block àti àgbáyé bẹ́ẹ̀ ọ̀nà show phone online ọ̀nà show $50 ọtí ṣòfò sọ́sún wéré.
Wo.
Ọ̀ no.
See my passport. Show me your passport.
Máa show you my passport.
Yeah, na. You don use am travel before? Olórí burúkú wo passport tèmi wọ́n ti they don stamp am stamp am, wọ́n ti ṣe tap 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 sórí passport mi, wọ́n ti lu èmi passport mi ti fẹ́ gbọ̀n. Àbí olórí burúkú ni ẹ́. Show me your passport. Open page. Open page.
Make I show you, make I show you wetin.
Open page. Show me your passport.
Wetin you say make I show you? Say eleven.
Your passport. International passport.
Mo dáhùn ọmọ yìí local gan ọmọ ẹ̀hán sí ni. I do passport three person. I do my iPhone. Mo ti àbúrò mi tó lè ní. Tàbí mo ti jáde.
Wo, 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 You dey see?
Olójú lè mi. Ah! Mo dáhùn. You no get. So you no get.
You dey see?
And if I be your problem, that's all.
You dey see? Show me your passport. Make they open page. Ṣọ́ọ̀ṣì lù. Mélòó ló lù bẹ́ẹ̀?
Make I see your photo for there. No be you dey there.
Ah, wait, Wait, wait.
Show me your photo. No be you get the passport. Na lie. Show me the passport.
Sórí wọ́n ti lu oríṣiríṣi lọ́ti lu o. Àwọ̀ wèrè wọ́n ti lù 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 wo àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni ìwọ ọmọ ẹrú ẹ àbọ̀lẹ́yìn burúkú ni ọmọ ẹrú ẹ you know see different kind of country tó ti lù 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 passport mi gan ti gbó láì tí pọ̀dún mélòó àbúyáwé wọ́n ti lù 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 náà sí àtẹ̀tẹ̀ dè knack my passport. Àbọ̀lẹ́yìn burúkú lọmọ ẹrú ni ẹ bá ń pọ́ ọmọ ẹrú jáde ó ti sá lọ. Where is your passport? Show me your passport. They don stamp it. Gbogbo passport mi ti fẹ́ fà. Abúlé burúkú lọmọ ẹrú ni. Help me.
Wàá lóyà fún lẹ́ni.
Where are you now?
Owó mi lò díẹ̀, kó tó bá múlù mi jẹ́. Show me your face. I want see your face for this passport. No be you get am. I swear. I swear. I don't trust you. I swear. Trust. I want see your face.
Face ayẹlẹ. Who be this? Olórí burúkú. Eh? See my international passport. Tó ti lù lù lù. Wait, wetin be this? Eh? You know see?
May I show you my own? May I show you my own?
Orí jẹ́yàn.
Make I show you my own too.
Oya, kó dẹ̀ máa péjì tó ti lẹ̀, péjì tó ti lù, ìlú tó ti lọ, oríṣiríṣi countries wey you don go.
Make I show you my own too. Yeah, calm down. Yeah, calm down. Come to see what you don't do any. Oh,
Countries wey you don go. Olórí burúkú àpasán. You dey compare with see.
Ọfẹ́ tàbí gbé sí mi. Ọ̀rẹ́ tí wọ́n post mi káàkiri àdúgbò post mi àtọmọ mi. Ọ̀rọ̀ fẹ́ jẹ́ lára ògo mi.
Sí àwọn náà, àbólórí burúkú ni ẹ. You no see? Passport tó ti stamp stamp tẹ́mi yẹ ti fẹ́ bọ́. Oríṣiríṣi stamp lára ẹ̀.
Kò ní dá fún yàrá yàrá rẹ̀.
Ó yá.
Kí ni fún àkànní mi? Kò ní dá fún yàrá yàrá rẹ̀.
Ìlú wo ló fi yẹn lọ? Where do you use that one go?
Orí ẹ̀ ti dàrú ní Ó yá ní sùúrù ní ìjọba fáwọn mi fílẹ̀ calm down.
Ìlú wo ló
Ẹ lọ́yà calm down. Ìbáṣọ̀ tó ń pariwo dédé máa pa ẹ̀ ni.
Ẹ passport mi rèé. See, number one page. Show me your first page.
Show me your first page.